Ẹ wá ní kínú mi ọmọ dùn sí, inú mi ọmọ dùn ta tolú ó jókòó tó tinú rẹ̀ ó dùn. Mo fẹ́ káyé rẹ̀ ó dáa, káyé rẹ̀ ó nítumọ̀. Mo gbà, mo gbà, mo gbà, mo porúkọ Jésù mọ́ mi, porúkọ Jésù, dáàdì porúkọ Jésù. Ọlọ́run gbà mí, gbà àwọn ọmọ mi, gbà ọkọ mi, gbà aya mi lọ́wọ́ àwọn tí ò ní jẹ́ káyé wọn nítumọ̀, lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àjèjì. Mo fẹ́ tẹnu mọ́ àwọn ọ̀rẹ́ yẹn, ó tiẹ̀ kún mọ́ àwọn ọ̀rẹ́ yẹn jù. Ẹ ìgbà mi ara lé ẹni tiẹ̀ sì máa ń torí ẹ̀jẹ̀ ṣàánú ẹ̀. Àwọn ìgbẹ́ jẹ́ ń torí ẹ̀jẹ̀. Àwọn kan ìṣàánú o, wọ́n pọ̀n rán wọn rán o, ntọ́ bá wù ọ́ ntí dà àkọ́ríkọ dà rẹ, ntọ́ bá dà kọ́ dà wọn gbèsè rán o láwọn ìdílé kan o, wọn wọ ẹ̀jẹ̀, wọn wo nǹkan kan. Ṣùgbọ́n so tí ẹ̀rí táwọn rẹ̀ já fi tàwọn ẹlẹ́jẹ̀ dé lẹ̀ yẹn, kì í tí ì sọ̀rọ̀ òní. Sọ̀rọ̀ àwọn ọlọ́rẹ̀ dé, ẹni kan mọ̀rọ̀ lọ kọ́ wá yóò jákọ́ gi lọ̀rọ̀ rán. Ẹ́ ọ̀nì kan mọ̀rọ̀ lọ kó wá yé wọn jákọ́ gi o, kó kírun ayé ọ̀nì kan kí ni kọ́ lọ́rọ̀ wá ṣe ọ̀nkà fọ̀rọ̀ lọ ayé rẹ̀ mọ̀ jákọ́ gi ẹ̀ ò bá lè yẹn jòkó ajá mọ́kọ́ ni mọ̀ sẹ́wọ̀n àtàn àmọ̀ra rí ọba tèmi jẹ́ ìjàre kí lọ́ọ̀rì ṣẹlẹ̀, kí ni kábàtàn mi rí ṣe rúgbìn wọn kọ́ ọmọ mi rí, kìmí ìṣọ̀ rẹ, kìmí ìṣọ́ni rẹ, kìmí ìṣàwé rẹ, kókò ṣe wí ọ̀rẹ́ sálàjọ́ yà kwàdẹ̀ má yọ ni kwàyámú kùtábà kwàmá yọ ni kwàmú pòlú lọ kwàmú yílẹ̀ wọn náà dẹ̀ awi à ẹ ẹ ẹ rí bẹ́ẹ̀ o, mẹ́gbà o, mẹ́gbà o. Wọn náà ni yóò tẹnumọ́ wí ìjàre máa yé ìyìn ayé mi nù ó nílé sọ̀rọ̀ ẹ wọn náà wà wà wọn ńgbà má rí màá yé rẹ̀ ńta kàn mú po pọ̀pọ̀ kàn má yé rẹ̀ kàn mú po pọ̀pọ̀ kàn mú kùtábà pẹ̀lú àṣẹ̀ṣẹ̀ rí wí Ọlọ́run mo dé má wá wá pẹ̀lú sọ̀rọ̀ mi. Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀. Orúkọ Jésù ní kó o pè, gbà mí Olúwa lọ́wọ́ àwọn tó ní wọn ò ní dìde, gbà mí, gbà àwọn ọmọ mi lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àjèjì lórúkọ Jésù. Ó yẹ gbọ́n sókè, gbọ́n sókè, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mọ́, ẹ gbà mí, ẹ gbà ayé mi kúrò lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àjèjì lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ gbà mí Ọlọ́run, ẹ gbà mí Ọlọ́run, ẹ gbà mí Olúwa, ẹ gbà mí Olúwa, ẹ gbà mí Olúwa. Ọlọ́run má jẹ̀mọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run, Ọlọ́run, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ gbà mí, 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 ẹ gbà mí lọ́wọ́ àwọn àjèjì ọ̀rẹ́, lọ́wọ́ àwọn àjèjì ọ̀rẹ́, lọ́wọ́ àwọn àjèjì ènìyàn tani wọn ò ní ṣe rere, tani mi ò ní rọ́nà lọ, tani mi ò ní dìde. Ọlọ́run gbà mí, ìwọ ló lè gbà mí, ìwọ ló dá mi, ìwọ ló mí èmi ìyè sí mi, ìwọ ló ní kí n lọ jẹ́ èèyàn. Àwọn wo ni? Àwọn alágbára wo ni? Àwọn ìkà wo ni? Àwọn àjèjì ọ̀rẹ́ wo ni? Nani wọn ò ní jẹ́ èèyàn? Ọlọ́run bínú sí wọn, Ọlọ́run bá wọn jà, Ọlọ́run bínú sí wọn, Ọlọ́run bá wọn jà. Olúwa kọlù wọn, fìbínú kọlù wọn, fagbára kọlù wọn, fìbínú kọlù wọn, fagbára kọlù wọn, fìbínú kọlù wọn, fagbára kọlù wọn. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Olúwa wa. Obalika na sarabi dukina farukada wa anna yafa arabi lau kadami talika yabra sadalika. Mo fẹ́ gbàdúrà fún ọ. Mi kò bá wà, má tẹ àmì ẹ o, má tẹ àmì ẹ o, má ṣeré o, má ṣeré, mami, daddy, má ṣeré. I want you to go and share this video quickly as I want to pray for you. Share this video for me. I told you I want some people to be sharing. I want 500, just 500 shares. In 1,000, 500 dídí tó lónìí. A sì ní two something. Má share lọ sà. Like video kan, máa tẹ àmì ẹ. Mo fẹ́ gbàdúrà ńlá yìí fún ẹ. Mo gbàdúrà fún gbogbo àjèjì ènìyàn tó ò fura sí. O ò lè fura sí wọn bẹ́ẹ̀, àjèjì ni wọ́n. Because they have an identity. You can identify them. You know them. Ah, this is my friend. This is my friend. This is my neighbor. This is my brother. This is my sister. This is my father. This is my mother. You know them, but though they are strangers. Àjèjì ni wọ́n because you don't know their other side. You don't know their mind. You don't know what they carry. You don't know the anger and the wickedness they carry against you. You don't know it. Ọmọ ìkà tí ń bẹ́nu wọn lòdì sí ayé rẹ. Ọmọ kọ́ ọmọ kí kọ́ ọmọ ní tẹ̀rẹ̀. Ẹ kọ́ ọkọ̀ jí kó sùn kó jí kọ́ ọmọ lọ́mọ mọ́. Èsùn kọ́ mọ́. Nǹkan kan ṣáà kọ́ ká ṣe tẹ̀rẹ̀ ṣá. Kọ́ ká ṣe tẹ̀rẹ̀ ṣá ìfúnra ó nẹ. Ìyá ẹ̀mí mímọ́ èsì nínú rẹ̀. Èsì nǹkó yí ọ. Kẹtẹrẹ kan yí ọ ṣá ṣá kò ṣá ṣe bí bọ́ọ̀lù gi. Mo gbàdúrà fún ọ, gbogbo àjèjì ènìyàn nínú ayé rẹ tó ló máa wú ayé rẹ mọ́lẹ̀, àjèjì ènìyàn tó ló ní ò ní ṣoríire lójú òun, lórúkọ Jésù, ó yá, ikú padà, ó yá kó ya wèrè, ó yá ká ya wèrè, ó yá ká ya wèrè, ó yá.
Wọn mì, ilẹ̀ gbé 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 wọn mì. Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà lọ́wọ́ wọn, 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 lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kò Ọlọ́run ti gbà ó. Ó ní gbanigbani tètè gbanilà, gbanigbani Jésù jàre gbà mí. Ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Ọ̀pọ̀ tí à ń wo gẹ́gẹ́ bí ènìyàn, tó bá gbẹ́kẹ̀lé wọn, ọ̀rẹ́ mi, ò ti tẹ́ tán. Ọ̀rẹ́ ayé burú o, ṣọ́ra o. Ó gbọ́ bàbá Òjó Adélọ́kọ̀ yín lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àjèjì tó lóòní ga lójú ẹ̀mí o, ó yá, lórúkọ Jésù, ikú pa wọ́n. Àjèjì tó lóòní ga lójú ayé òun, kó ya wèrè dànù. Àjèjì tó láwọn ọmọ rẹ ò ní tójú òun soríire, lórúkọ Jésù, ó yá, pàṣọ rẹ̀ kán lọ mú ba lókè ọjà. Ọkọ bá wí àyà mú aṣọ ni bọ̀bá ni lókè ọjà, ọ̀nà tẹ ya wèrè lè jẹ́ bẹ́ẹ̀ kọ́ bá mọ̀ mọ̀. Mo gbàdúrà, gbogbo ẹni tó láwọn ọmọ rẹ ò ní jẹ́ èèyàn lójú ayé òun, lórúkọ Jésù, wọ́n á kú sínú ilé ẹ, wọ́n ya wèrè, ojú wọn á fọ́, wọ́n á yarọ́, wọn ò ní lè sọ̀rọ̀, wọ́n á di létí. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo agbára, gbogbo agbára o, Ọlọ́run ò lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, sí lọ́wọ́ àjẹ́ o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ ló wà. Ó bẹ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Kristi Jésù o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ ló wà. Ẹ mà sí lọ́wọ́ oṣó, bàbá jẹ́ ọmọ lè ráyè rárá. Gbogbo agbára, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ ló wà. Jésù lọ́wọ́ rẹ ló wà o, bàbá lọ́wọ́ rẹ ló wà. Gbogbo agbára, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ ló.